Ṣeun ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo Yorùbá Ládùn lórí YouTube channel èmi Adéyẹmí Ọlábọ̀dé. Ìwọ ìtàn tá ń kà lọ́wọ́ ní Oníkùn ló mọ̀ọ́kà láti ọwọ́ èmi Adéyẹmí Ọlábọ̀dé. Ibi tá a bá wo ìtàn náà dé, òun náà ní orí kìíní, ẹsẹ̀ ìkarùn-ún la parí ẹ̀ sí. Ẹ jẹ́ á tẹ̀síwájú lọ sí orí kejì tí yóò jẹ́ ẹsẹ̀ ìkẹfà, ìyẹn episode 6. Níbi tá a bá wo ìtàn náà dé, ẹ má gbàgbé pé Bísọ́lá ti tẹkọ̀ létí, ó fẹ́ lọ kẹ́dùn pẹ̀lú olólùfẹ́ rẹ̀ Túnjí Tìjẹ́jẹ́, ẹni tó pàdánù bàbá rẹ̀. Ẹ já lọ sínú èyí tó kàn. Ọjọ́ 2 gbáko ni Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́ lò lọ́dọ̀ àfẹ́sọ́nà rẹ̀ láti bá a ṣe ìdárò bàbá rẹ̀ Aríremọ́kọ̀. Ọ̀sẹ̀ kejì tí Túnjí ti di aláìní bàbá ni ó padà sínú ọgbà fásitì ìlú Ìbàdàn. Bísọ́lá náà ń bá ẹ̀kọ́ kíkọ́ rẹ̀ lọ nínú ọgbà ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe tó wà ní ìlú Bọ́barẹ́ láì fọ̀tápè. Kò ju oṣù 6 lẹ́yìn tí Aríremọ́kọ̀ jáde láyé tán tí ààyè rẹ̀ ti bẹ̀rẹ̀ sí fi ara hàn nínú mọ̀lẹ́bí rẹ̀. Ikùn imú ọ̀tún ìyàwó rẹ̀ fẹ́rẹ̀ bọ́ sí tòsí kó tó lè mọ tọ́jú àwọn ọmọ wọn mẹ́rẹ̀ẹ̀rin. Ohun tó tún wá jẹ́ kí ọ̀rọ̀ náà ó le koko bí ojú ẹja ní ti ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹ̀kọ́ tí ìṣojú mímu fún ẹni tó ní ọkọ kámọ́ tí ìsọ tí opó. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láàrin ìlú ni wọn ò lè fi ọwọ́ sọ̀yà pé àwọn ń jẹun ẹ̀ẹ̀mẹ́ta pé lóòjọ́. Gbogbo ohun tẹ́nu ń jẹ ló ti gbówó lórí gọbọi. Àwọn ohun èlò inú ilé gan ò ṣeé kọlù lọ́jà. A ó rántí pé Túnjí ni àkọ́bí bàbá rẹ̀, obìnrin ni wọ́n bí tẹ̀lé, Yẹ́misí lórúkọ rẹ̀. Àwọn ìbejì ni wọ́n jẹ́ àbíkẹ́yìn nínú mọ̀lẹ́bí náà. Iṣẹ́ ránṣọránṣọ tí ìyá Túnjí ń ṣe ò tó láti fi máa ra oúnjẹ sílẹ̀, kámọ́ tí ì sọ nípa sísanwó ilé ẹ̀kọ́ àwọn ọmọ. Ọdún kẹta ni Túnjí wà lọ́wọ́ ní fásitì níbi ó ti ń kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ. Yẹ́misí wà nípele àkọ́kọ́ nílé ẹ̀kọ́ gíga tí olùkọ́ni àgbà tó wà ní Ọ̀yọ́ Aláàfin níbi tó ti ń kọ́ ẹ̀kọ́ nípa èdè Gẹ̀ẹ́sì. Àwọn ìbejì ṣẹ̀ṣẹ̀ parí ilé ẹ̀kọ́ oníwèé 10 ní tiwọn ni. Ọ̀rọ̀ nípa àti máa sanwó ilé ẹ̀kọ́ Túnjí Tìjẹ̀jẹ̀ ti di ìṣòro ní àsìkò yìí. Ọ̀nà àti máa rí oúnjẹ gan-an ti di ìjàngbọ̀n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àkókò ìdánwò sáà kejì ní ìpele ọlọ́dún kẹta tí Túnjí wà bẹ̀rẹ̀ sí í súnmọ́lé. Ìdánwò tó ń bọ̀ náà ni yóò ṣe láti fi bọ́ sí ìpele ọlọ́dún kẹrin. Kò sí mọ̀lẹ́bí tó ṣe tán láti dìde ìrànlọ́wọ́. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé ṣàṣà ènìyàn ní fẹ́ni bá àbá sí nílé, tẹrútọmọ ní fẹ́ni lójú ẹni. Pẹ̀lú gbogbo ìgbà tí Túnjí ń la ìpèníjà kọjá, síbẹ̀ olólùfẹ́ rẹ̀ ò finú méjì bá a lò. Lóòótọ́ ọmọ kò là kò ságbe ní Bísọ́lá, kì í ṣe ilé ọlá ló ti wá. Lára ìwọ̀nba owó tí wọ́n bá fi ránṣẹ́ sí i láti ilé ló máa ń pín sí méjì tí yóò fi ìdá kan rẹ̀ ránṣẹ́ sí Túnjí olólùfẹ́ rẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣe yìí, ìyàlẹ́nu ló jẹ́ fún Túnjí Tìjẹ́jẹ́. Ṣe ni Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́ lọ máa ń san owó náà sínú àsùnwọ̀n ilé ìfowópamọ́ Túnjí. Ṣé ó kúkú ti mọ nọ́mbà àsùnwọ̀n náà tẹ́lẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní inú Túnjí kì í dùn láti máa gbarúfẹ́ owó yìí. Nígbà mìíràn tí Túnjí bá pe Bísọ́lá, yóò ní, olólùfẹ́ mi, mo ti sọ fún ọ pé n ò fẹ́ láti máa fi tèmi pa ẹ́ lára. Ṣé lára ìwọ̀nba owó tí àwọn òbí rẹ̀ ń fi ránṣẹ́ ló tún ń yọ fún Bísí Kẹ̀ǹkẹ́ jẹ́ ọ̀rọ̀ gbàmọ́ lẹ́nu lọ́jọ́ yìí? Àá, ṣé mo ṣàwáwí ni? Ṣé mo máa wá la ojú mi sílẹ̀ kí ìyà máa jẹ nígbà tí èmi bá ń fi ìgbádùn ka ìwé? Irúfẹ́ àwọn ọ̀rọ̀ tí ó máa ń ti ẹnu Bísọ́lá jáde nìyí. Ó jẹ́ obìnrin oníwà ìrẹ̀lẹ̀, ó tún ń ṣe àpọ́nlé olólùfẹ́ rẹ̀ débi tó lápẹẹrẹ. Kò fi ìgbà kankan gbà á lérò bóyá kóun ó finú méjì bá olólùfẹ́ òun lò. Pẹ̀lú bó ṣe jẹ́ pé ilé ẹ̀kọ́ gíga ọ̀tọ̀ọ̀tọ̀ lòun àti Túnjí jọ wà, síbẹ̀ ṣe ni okùn ìfẹ́ wọn túbọ̀ ń yí dán sí i tí kò sì rí ti ọkùnrin mìíràn rò nínú ọgbà ilé ẹ̀kọ́ gbogbonìṣe tó wà. Ọ̀sẹ̀ méjì méjì ni Bísọ́lá máa ń gbé àwọn nǹkan tí ẹnu ń jẹ wá fún Túnjí Tìjẹ́jẹ́. Yóò ra ìrẹsì, ẹ̀wà, gàrí, mílíkì, tíì àti àwọn mídìmídì dání lọ fún un. Ọ̀pọ̀lọpọ̀ owó tí Túnjí fi ń ra àwọn ìwé tó ń lò fún ẹ̀kọ́ rẹ̀ ni ó ń wá láti ọwọ́ Bísọ́lá. Nígbà tí Bàṣírá tí í ṣe ọ̀rẹ́ minú Bísọ́lá kọ́kọ́ rí àwọn nǹkan tó ń ṣe fún Túnjí, ó yà á lẹ́nu, àmọ́ kò sọ̀rọ̀. Ní ọ̀sán ọjọ́ kan tí Bàṣírá lọ kí ọ̀rẹ́ rẹ̀ nílé, ó bá àwọn ohun èlò àti àwọn ohun tí ẹnu ń jẹ lóríṣiríṣi tí onítọ̀hún ti rà kalẹ̀, èyí tó fẹ́ lọ gbé fún Túnjí nínú ọgbà ilé ẹ̀kọ́ lọ́hùn-ún gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Rírí tí Bísọ́lá rí Bàṣírá ní ọjọ́ yìí, ṣe ló bẹ̀rẹ̀ sí sàá ní mẹ́sàn-án mẹ́wàá. Bàṣírá Bàṣíẹ̀lẹ̀ Bàṣíbàṣí ṣe ìnagijẹ tí àwọn akẹgbẹ́ àti ọ̀rẹ́ Bàṣírá máa ń pè nìyí. Òun náà sì máa dá wọn lóhùn tẹ̀ríntẹ̀rín. Lẹ́yìn tí àwọn méjèèjì ti jọ kí ara wọn tán, Bàṣírá tajú kan, ó rí àwọn ohun tó pọ̀ jaburata tí ọ̀rẹ́ rẹ̀ ti rà kalẹ̀, èyí tó fẹ́ lọ gbé fún Túnjí láàárọ̀ ọjọ́ kejì. Bàṣírá lanu, ó ní, ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? Ta ló ní gbogbo ohun tó wà nílẹ̀ yìí? Àbí òní ni wọ́n kó ẹrù ìdáná rẹ̀ wá ni? Bísọ́lá rẹ̀rìn músẹ́, ó tún ti dé pẹ̀lú àwàdà rẹ̀ àbí ìyàwó Sanyẹ̀rì? Ẹrù ìdáná kọ́, ẹrù ìyàwó ni. Bàṣírá bẹ̀rẹ̀ sí yẹ àwọn ohun tó wà nílẹ̀ wò. Ó ṣí àpótí ìrẹsì àti ẹ̀wà wà. Ṣé bí ìwọ ni mò ń bá wí? Dá mi lóhùn jọ. Bísọ́lá dáhùn, ó ní, mo mọ̀ pé bẹ́ẹ̀ ni tiẹ̀ rí bàṣíbàṣí. Ó ṣáà máa rí i pé ó wá fín ìdí kókò. Wo wàhálà ẹ̀ pọ̀. Àwọn ohun tó wà nílẹ̀ yìí ni mo fẹ́ lọ kó fún Túnjí tìjẹ̀jẹ̀ olólùfẹ́ mi. Bàṣírá dúró fún ìgbà díẹ̀ kí ó tó sọ̀rọ̀. Ó ní, ọ̀rẹ́ mi, n ò ní kí o mọ̀ fún olólùfẹ́ rẹ ní nǹkan o, ṣùgbọ́n mo fẹ́ kí o mọ̀ pé bí èèyàn bá ru àló yẹ kó máa ru àbọ̀. Bísọ́lá dáhùn lójú ẹsẹ̀. Ah, ọ̀rẹ́, mo ti mọ ibi tó ń lọ. Ìwọ náà wò báyìí, kò tí ì ju oṣù 6 lọ tí bàbá wọn kú, tí àwọn ẹbí fi pa wọ́n tì bí ejò àìjẹ. Ọ̀nà láti sanwó ilé ẹ̀kọ́ ló ń bá kiri báyìí. Mo ṣáà sọ fún ẹ pé ìyá wọn nìkan ló ń sá sọ̀tún sósì látìgbà tí bàbá wọn ti jáde láyé. Nítorí bẹ́ẹ̀ ni mo ṣe rò pé kí n fi wọn bẹ eléyìí ràn lọ́wọ́. Lóòótọ́, kì í ṣe pé Bàṣírá ò fẹ́ràn Túnjí tàbí kò fẹ́ kí ọ̀rẹ́ rẹ̀ ó ràn án lọ́wọ́, ṣùgbọ́n nítorí àwọn ìrírí tí òun ti ní ní ọ̀dọ̀ àwọn ọkùnrin ni ó ṣe ń fẹ́ kí ìjímèrè rẹ̀ ó ṣọ́ igi gùn kó mọ̀ bá gungi aládì. Ó fẹ́ kí ọ̀rẹ́ rẹ̀ ó kíyèsára nítorí ọgbọ́n ọlọ́gbọ́n ni kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Ẹja tún máa pàdé nígbà míì. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ bá wa wo Yorùbá Ládùn lọ́jọ́ tóní. Mo lérò pé ẹ̀ ń fọkàn bá lọ, ẹ̀dẹ̀ ń kọ́ ẹ̀kọ́ kan. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bá a ṣe bẹ̀rẹ̀, ẹ lọ wo ibi tá a ti bẹ̀rẹ̀ nípele ìpele, ẹ lọ wò sẹ́yìn, ó wà lẹ́yìn láwọn eléyìí tá a ti gbé jáde. Ẹ ṣeun ṣeun o. Ọ̀pọ̀ ló ń béèrè wípé pẹ̀lú gbogbo wàhálà Bísọ́lá, ìnáwó ìnára, àìsùn àìwo lórí àti lè jẹ́ kí olólùfẹ́ rẹ̀ Túnjí Tìjẹ̀jẹ̀ ó mọ̀ pé òun nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́. Wọ́n ń béèrè pé ṣé Túnjí ó padà wá fẹ́? Ẹja máa pàdé ní orí kejì tí í ṣe ẹsẹ̀ ìkeje níbi tá a tún mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú Yorùbá Ládùn. Ìwé ìtàn tá à ń kà lọ́wọ́ ni Oníkùn ló mọ̀ọ́kà. Ẹ dákun, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, mo bẹ̀ yín. Ẹ kò lè gbà yín níṣẹ́jú kan, ẹ kàn subscribe kẹ́ ẹ tẹ notification. Àtúnjọ máa pàdé nígbà míì lórí Yorùbá Ládùn.